Ẹ jẹ́ kí á máa wọlé bọ̀. Then bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, gbogbo àyè bí tá a ti ń gbọ́ wa, tá a bá rí wípé nǹkan kan kù díẹ̀ káàtó láàyè kan táwọn tí wọ́n jẹ́ létò tí ìrànfààní àti débẹ̀, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká pè wá sákìyèsí torí tọlọ́run. Àbí tá a fi ń sọ̀rọ̀ yìí ọjà àwọn ọmọ gbọ́ yín dáadáa ní ìsòpẹ́ nìkan tó wà tí ò lè gbọ́ wa báyìí. So ṣùgbọ́n tá a bá rí nìkan wọ́n yàtà ohun yóò dé bí o, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká pè wá sákìyèsí. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala yóò sọ wọ́n lẹ́san rẹ̀, yóò sì gbà níjọsìn. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar kabira. Walhamdulillahi kathira. Wa subhanallahi bukratan wa asila. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar kabira. Walhamdulillahi kathira. Wa subhanallahi bukratan wa asila. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ wa á gbọ́rọ̀ sáwọn elétò ìlẹ́nu. Ànínú bíbá yóò ti kún ẹjá wọn wọlé bọ̀. Ẹ má jẹ́ ká dí ojú ọ̀nà táwọn èèyàn máa gbà kọjá síbẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká gbọ́ ohun tí àwọn ènìyàn bá ń sọ fún wa kí ètò yẹn lè bá a múnádóko dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn wọnú bọ̀, àyè sì wà fún wa díẹ̀ tí a sì lè kírun bí. Bá ṣe ń dàrẹ́tì wa yẹn, ẹ jẹ́ kí a máa lọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tá ẹ̀ṣẹ̀ ń wọlé bọ̀ yẹn, ẹ má jẹ́ ká sọ wípé dandan túláàsì ibi là á jókòó sí. Àyè wà nínú tí wọ́n ń dàrẹ́tì wa sí, ẹ jẹ́ á máa wọnú bẹ̀ lọ. Aláǹfààní láti kírun bẹ̀. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar kabira. Walhamdulillahi kathira. Wa subhanallahi bukratan wa asila. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar kabira. Walhamdulillahi kathira. Wa subhanallahi bukratan wa asila. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Tíbẹ̀ yẹn bá ti kún, ẹ jẹ́ ká tètè mà kí á lè máa sọ fáwọn èèyàn ká má wulẹ̀ máa dára wọn láàmú láti ti máa wọnú bíbá báyìí padà mọ́. Tínú ibẹ̀ yẹn bá ti kún, ẹ jẹ́ á mọ̀. Kò tí ì kún àbí? Ó ti kún báyìí báyìí, ẹnìkan kò láǹfààní àti wọnú ibẹ̀ yẹn mọ́ o. Sọ àwọn tá a bá ń bọ̀ lẹ́yìn tí bí náà bá ti kún, ẹ jẹ́ á mọ̀. So ká lè ti rí àwọn èèyàn tó dúró sẹ́nu ọ̀nà yẹn ká máa dá àwọn èèyàn padà. So tí bíbá yìí náà bá ti kún, ẹ jẹ́ kí a sọ fáwọn èèyàn wọ́n láǹfààní àti kírun nínú gbogbo kọ́mpáàdì wa bíbá yìí, yàtọ̀ sí àwọn ibi táwọn obìnrin ti ń kírun nínú mọ́sálásí àtìsàlẹ̀, mọ́sálásí táwọn ọkùnrin ti ń kírun àtìsàlẹ̀ àtòkè, àti orí decking school àtìsàlẹ̀ àti gbogbo surrounding rẹ̀, ibẹ̀ ni àwọn obìnrin, àwọn ummahat, ibẹ̀ ni wọ́n ti máa kírun. Ṣùgbọ́n gbogbo àwa tá a jọ́kùnrin, tá a bá ti yọ àwọn ibi tá a sọ yìí, kò síbi táwọn ò ti lè kírun. Kódà bó bá jẹ́ pórí express náà ni àǹfààní wà, kí ṣojú títì o, So aláǹfààní láti kírun bẹ̀. So aláǹfààní láti kírun. Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala yóò gbà lẹ́sìn. Mọ̀ pé a ti gbọ́ n tá a sọ yé. A sọ wípé ká lọ tẹ́ní sójú express tí mọ́tò ń gbà kọjá. Ṣùgbọ́n tá a sọ náà ni wípé gbogbo àwọn àyè tá a bá ti láǹfààní àti kírun bẹ̀, àti láǹfààní láti kírun, kí Allah subhanahu wa ta'ala kó gbà á. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar kabira. Walhamdulillahi kathira. Wa subhanallahi bukratan wa asila. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar kabira. Walhamdulillahi kathira. Walhamdulillahi kathira. Wa subhanallahi bukratan wa asila. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar kabira. Walhamdulillahi kathira. Wa subhanallahi bukratan wa asila. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Àtọ́, wọ́n ní gbogbo inú ìdùn bíbà yìí ti kún o. Ẹ dákun, àwọn elétò, ẹ jẹ́ ká dúró sẹ́nu ọ̀nà, ẹnìkan kò gbọ́dọ̀ wọnú bíbà yìí mọ́ báyìí. So gbogbo ẹni tó bá ń bọ̀ látẹ̀yìn, gbogbo bí tá a bá ti ráàyè àti kírun, òun ni kí á ti máa kírun. Gbogbo inú ìdùn bí pátá, òun ló ti kún, kò lè gba èèyàn mọ́. So à ń láǹfààní àti kírun ní gbogbo bí tá a bá tún ti ráàyè láti kírun báyìí. So àwọn obìnrin, a ti sọ ibi tí àwọn ti kírun, inú mọ́sálásí táwọn ọkùnrin ti ń kírun, àtòkè ẹ̀ àti ìsàlẹ̀ àti ìta rẹ̀, sọ̀ráǹdì rẹ̀, àwọn obìnrin la níbẹ̀. Ká má rí ọkùnrin kankan tí ó lọ sí gbèrègbèrè ọ̀nà ibẹ̀, kódà níwájú ìta mọ́sálásí.